Dókítà, ṣé ká sọ pé Bímbọ́ mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe ní àbí bọ́lọ́hun ti fẹ́? Tó bá jẹ́ pé bọ́lọ́hun ti fẹ́, á jẹ́ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ pa mí lẹ́kún nìyẹn.
Igi dá ẹyẹ ti fòun, ọ̀sán já ọ̀run ti dọ̀pá.
Èèyàn mi lè dédé rí yín bẹ́ẹ̀ yẹn kó fò mọ́ yín, bó ṣe máa bẹ́ mọ́ yín gan tẹ́ bá dúró dáadáa, ẹ lè lose balance.
Ó ti fẹ́ máa towó bọṣẹ́ o.
Ṣé owú náà ń pè yẹn ni àbí ìjáfara léwu? Nǹkan kan òun ló mú ìyáálé ilé tó fi ń dákàjẹ́, ó ti gbọ́.
Ṣé rí ọmọbìnrin tẹ́yìn gbé wá yẹn, ìyàwó tiwọn ni. Torí tá bá tún ní ká wò ó ní the other side náà, ààyò ọkàn tiwọn náà tún ni.
Mi fẹ́ mọ̀ pọ̀ síbítù nígbà ẹ̀jẹ̀ máa bù ẹ́ o. Báwo lè jẹ́? Báwo lè ṣe jẹ́? Wúlàdà ó dà kó owó wèrè. Owó wèrè. Owó wèrè.